Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa pín program wa, tẹ́ ẹ bá wa wò ó. Gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa lórí ìkànnì, àwa kì í búyọ̀ o, a kàn máa ń kẹ́kọ̀ọ́ ni. So ìdí tá a fi wà bí nìyẹn, ká wo ọ̀tún, ká wo òsì, ká kẹ́kọ̀ọ́, ká di nǹkan ẹyọ kan tàbí méjì ká dìímú nínú ohun tí a bá rí. So please don't abuse anybody, don't insult anybody, don't bully anybody, please. I beg you in the name of God. Ẹ má búyọ̀ o, ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ wá. Àní dààmú, àní gbọ́mọ gbì, àní gbọ́mọ sí. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ jẹ́ á lọ. Ẹ dẹ̀ má gbàgbé láti wá patronize baby yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá 76 Wentworth Street, Hamilton downtown. Ẹ phone number mi ó wà bẹ́ẹ̀, ẹ pè mí, ẹ wá rajà. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré ṣe kí ni, ká fojú ló jẹ ẹ, ká tún fi etí gbéyàwó ọ̀rọ̀, ká rí ẹ̀kọ́ dìbò, ká tó wá polówó.
Máa wò pé Ìyábọ̀ Òjó tẹ̀ ń wò yìí, ọpọlọ ẹ̀ máa ń ṣiṣẹ́ gan-an. Ṣé mọ̀ pé nígbà tí Ìyábọ̀ Òjó wà ní Canada, everybody ń retí kí Ìyábọ̀ Òjó gbé Priscilla wá sí Naija. Everybody ti mọ̀ yìí pé ìkómọ yẹn ó máa le gan. Ah, àbígbà tàbí Ìyábọ̀ Òjó tó lọ sí Tanzania, mo ní Tanzania àbí Tanzania náà, Tanzania. Àfìgbà tàbí Ìyábọ̀ Òjó tó lọ sí Tanzania, ó mú ọmọ ẹ̀ padà lọ sílé ọkọ ẹ̀, kò ṣàṣejù bí abiyamọ ṣe máa ń ṣe nìyẹn. Ìyábọ̀ Òjó ló wà pẹ̀lú ọmọ ẹ̀ ní Canada, àti rí ojú ọmọ yẹn dọ́là. Ẹ̀yin tẹ́ ń bímọ, lẹ́pẹ́ àwọn ọmọ yín ti fẹ́ máa bímọ, ẹ kọ́ ọgbọ́n kan lára Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ò jẹ́ kí gbogbo Nàìjíríà rí ojú ọmọ yẹn títí wọ́n fi gbé ọmọ yẹn dé Tanzania, dé ọ̀dọ̀ bàbá tó ní ọmọ. Ah, ẹ máa kọ́ ọgbọ́n kan, ẹ máa kọ́ nǹkan mi lára Ìyábọ̀ Òjó. Ọgbọ́n nìkan ni kẹ́ ẹ máa wò ní bó ṣe ń ṣe pẹ̀lú ọmọ ẹ̀, àwọn nǹkan tó ń kó ọmọ ẹ̀, ẹ máa kọ́ àwọn ẹ̀gbọ́n yẹn. Ṣé kò yẹ yín sìn? Ẹ wò, wọ́n fẹ́ ṣe ìkómọ lénìí, ìkómọ ọmọ yẹn. Ìyábọ̀ sọ yìí pé bóun ṣe ní òkìkí tó yẹ kóun wá ṣe ìkómọ bóun ṣe fẹ́ fún ọmọ tí ọmọ òun bí. Ìyábọ̀ ní power láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n Ìyábọ̀ ṣe bẹ́ẹ̀ because Ìyábọ̀ jẹ́ kó yé wa nígbà wedding yẹn pé wedding tí wọ́n rí tóun ṣe fọ́mọ òun, òun lòun ṣe. Ṣéyàn tó ṣe adúrú wedding yẹn tí ayé gbọ́, ọ̀hún gan mì pòpòpò láti jábọ́lẹ̀, ọ̀hún gan mì. Àwọn tó lówó tó lówó tó lówó, àwọn billionaire gan ti ṣe wedding lẹ́yìn wedding yẹn, ṣùgbọ́n wedding yẹn ni ọkọ̀ Peter. Àwọn tó lówó ju Ìyábọ̀ lọ ni mò ń sọ, ó ti yẹ yín sí, tó ń lo ibi tó wọ́n ju wedding Ìyábọ̀ lọ, ṣùgbọ́n wedding Ìyábọ̀ òun ni talk of the wedding Priscilla jàre, òun ni talk of the town nílùú Nàìjíríà yẹn. I'm telling you, kò sí wedding tó lókìkí tó ti Priscilla nílùú Nàìjíríà, àfi tẹ́ bá fẹ́ fi ọ̀tẹ̀ sí, àfi tá bá ká ọ̀tẹ̀ kúrò tá fẹ́ sọ tòótọ́, but tá bá fẹ́ fọ̀tẹ̀ sí is allowed. Ṣùgbọ́n àwọn tí ò fọ́ lójú, wọ́n mọ̀ yìí pé wedding Priscilla ní 2025 tá a wà yìí, kò tí ì sí kankan tó bí tiẹ̀ pẹ̀lú bó ṣe lówó tó, tó jẹ́ pé venue tán lò ó ná ti Priscilla pa, ṣùgbọ́n kò lókìkí tó ti Priscilla. Ẹ gbàgbé. Ẹ wá wo bí àwọn èèyàn ṣe ń fly sí Tanzania, ẹ máa wo bí àwọn èèyàn ṣe ń fly sí Tanzania, ẹ máa wo bí àwọn èèyàn ṣe ń fly sí Tanzania. Ìyábọ̀ ṣe bó ṣe yẹ kó ṣe fún ọmọ ẹ̀. Ẹ̀yin èèyàn, àwa fẹ́ béèrè lọ́wọ́ Lizozo olè Ìdúmọ̀tà. Oh my God, bọ̀bọ̀ ni mo kà ọ́ tí mo wá jẹ́ pé mo bá yọ Lizozo ọmọ olè Ìdúmọ̀tà. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé ta ni family Làtí tó wà nínú ìkómọ tó sọ pé ó ṣe ní Florida? Nítorí pé ìgbà tí Ìyábọ̀ Òjó tó bí ọmọ, ó ti yẹ bí ọmọ ẹ ṣe bímọ tán báyìí, tó gba pálí tán, tán dúró, tó gba pálí, ó lọ sílé ọkọ ẹ̀. Ọmọ yẹn Priscilla lọ sílé ọkọ ẹ̀, ṣé kò yẹ ń sìn? Ó lọ sílé ọkọ ẹ̀, wọ́n lọ ṣèkó mọ́ ń bẹ̀. Jọ, ta ló fún ọmọ tó jí gbé láti Florida, ọmọ tó sọ pé ó jí gbé láti Florida, ta ló fún lórúkọ? Ta ló ṣé o ti rí àwọn olórí burúkú tó ba tiẹ̀ jẹ́? Ó ti yé ìyá ẹ̀. Àwọn olórí burúkú táyé wọn bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ bá táyé wọn dẹ̀ sì máa bàjẹ́ sí, tó máa gbá, tó máa lámì, tó máa lákìkì. Kò yé yín? Nítorí pé àwọn tí máa ń ṣebi lẹ́lẹ́yìn. Kò yé yẹ ẹ Lizzy. Àwọn olórí burúkú tó ba tiẹ̀ jẹ́ ní 2019, tó gbowó lọ́wọ́ Mùnírù láti ba tiẹ̀ jẹ́, tó gba plot, tó dẹ̀ lè kọ́ létí, tó máa fi kú.
Wọn ò lè rí owó kọ́ ilé sí half a plot yẹn tó máa fi kúrò láyé. Ṣé kò yẹn sìn? Àwọn ló máa ń ba tèèyàn jẹ́ lẹ́lẹ́yìn. Kò yé ìyá ẹ̀. Àwọn máa ń ba tèèyàn jẹ́ lẹ́lẹ́yìn ni, tó dẹ̀ máa ṣe bí pé àwọn ò ṣe bí. So ó di dandan kó máa rò bóyá èèyàn kan ń ṣe bí sí wọn. Àwọn tí bí máa àjálù bí tó máa jálù. Bàbá lábúlé ò ní lè help ìyá alájà wọn. I'm telling you, bàbá lábúlé kò ní lè máa help ìyá alájà wọn. Àwọn tí Ọlọ́run ò gbà fún, Ọlọ́run ò gbà fún wọn. Ó rí bó ṣe bà tèèyàn jẹ́ títí tó blog, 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 olórí burúkú. Nígbà tó máa ṣe birthday, aṣọ òfò ló wọ̀, aṣọ ìkorò, aṣọ ìpọ́njú òun ló wọ̀ sọ́run. Pẹ̀lú gbogbo birthday tó sọ pé òun ṣe láyé ẹ̀, ó wọ aṣọ ìpọ́njú ni. Olórí burúkú tó wà nínú òkùnkùn, ó wọ aṣọ ìpọ́njú níjọ́ birthday ẹ̀ ni. Ibẹ̀ ló máa ti mọ̀ pé olórí burúkú ni wọ́n. Ṣé kò ṣe Lizzy? Wọn ò nífẹ̀ẹ́. Ó di dandan, kò yẹ yín. Ẹ máa jẹ́ security fún mi for the rest of life ni. For the rest of life ni ẹ máa ṣe security fún èmi. Ó di dandan, tẹ́mi bá ya sọ lórí social media, ó di dandan kí yàrá yà tí yín, yàrá yà tí yín kó wo iṣọ́ tẹ̀mí la. Ẹ máa pọ́n lá, you go lick am. Yàrá yà yín máa lick ẹ̀. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tó ṣe èèyàn, ẹ̀yin rádaràda, ẹ̀yin aṣòṣì mámù. Ìyá ṣẹwà. Ẹ wo, mo ń ṣe ṣòro lọ́wọ́ jàre. Máa pè yín later. Yeah, máa pè yín later. So ṣé kò yẹ yín sìn? Àwọn olórí burúkú tó ba tiẹ̀ jẹ́. Èèwọ̀ tó comment yẹn, mo ti block ẹni tó ṣe rẹ́dẹ̀ sórí comment yín. Mo ti bá yín block ẹni tó ṣe rẹ́dẹ̀ sórí comment yín. Gbogbo tí ayé ẹ̀ táyé ẹ̀ ṣe bàjẹ́, ó wọṣọ ìpọ́njú ni. Ó ti yẹ tí bá sọ fún ẹ pé wọn ní nǹkan kan, they believe me, they have nothing. They are only on social media to destroy people happiness because they can never meet up. Wọn ò lè meet up náà. Bọ́ọ̀lù ẹ fẹ́ meet up? Wọn ò níṣẹ́, wọn ní nǹkan kan jọ kán gbégbá bára lórí social media lọ. So di dandan kan envy ẹni tó ń ṣe rere nínú ayé. Wọn máa envy kù ni. Àwọn gba ilẹ̀ half a plot ní Muniru fún wọn. Ó tún fún wọn lówó pé bóun bá ti Lizzy jẹ́. Àwọn ò gbowó kankan láti fi sọ pé a fẹ́ bá tèèyàn jẹ́. Àwọn gbowó, wọ́n tún gba ilẹ̀. Wọn ò dẹ̀ lè rí owó kọ́ ilé yẹn sí, wọ́n máa jí légbé ni. Àwọn gbowó, wọ́n tún gba ilẹ̀ lọ́wọ́ Muniru pé kán fi bá tiẹ̀ jẹ́. Lizzy, ìwọ gangan ló fún mi l'evidence yẹn. Mi ò ń bá Muniru sọ̀rọ̀. Ó kó gbogbo ẹ̀ fún mi, ó kó gbogbo evidence yẹn fún mi. Bó Muniru ṣe fún wọn lówó, bó ṣe fún wọn ní half a plot, gbogbo ẹ̀ ló kó fún mi. Ó ti rí sí ṣe nǹkan tá a bá ń sọ̀rọ̀, a máa fi evidence kún. Àwọn gbowó ni, wọ́n gbowó lọ́wọ́ Muniru láti fi bá tiẹ̀ jẹ́. Àwa àti àwọn Esabod àti kí ló wúkọ ẹ̀, pọ́nsà pọ́ndà, àwa la jáde la tákù wọn pé kán shut up. Àwa la tákù wọn pé kán yé ba tèèyàn jẹ́. Ẹni yìí wà hard working, olórí burúkú yẹn wà lórí social media ń ba tèèyàn jẹ́ ni. Ẹni yìí tẹ̀ ń ba tiẹ̀ jẹ́, wà hard working. Ṣebí boyfriend ẹ ní ẹ fòun àtọkọ ẹ lẹ̀, àṣepín kódó ni wọ́n, àṣẹ ẹjọ́ ń pín kódó ni. Àṣọkọ Mùnírù tọrọ bí owó tí Mùnírù fáwọn aṣọwọ́ tiẹ̀ gan ni Mùnírù ti ń gba owó fún wọn. Àbí bó ṣe sọ fún wa kọ́ nìyẹn? Ó tún bá wa forin sí gan, ó tún bá wa fi orin sí. Àbó ti gbàgbé orin promo tó bá wa kọ síta, tó bá ṣe cassette orin promo, máa bí ẹ gbé jáde, máa tún bí ẹ expand ẹ, máa bí ẹ expand orin promo yẹn. Ó ti yẹ. Ó ti gbàgbé tó ṣe jẹ́ ká mọ̀ pé hòtẹ́ẹ̀lì tí Mùnírù gbé wọn lọ, ìwọ gangan ló fún Mùnírù lówó kó bẹ́ẹ̀ sanwó hòtẹ́ẹ̀lì yẹn. Owó taxi tí Mùnírù fún wọn, ìwọ ló fún Mùnírù. Kó ba lè mọ̀ yí pé èébì wa lọ́mọ máa jẹ èébì wa, wọ́n máa jẹ èébì wa ní tó a wọ́n máa jẹ. Ẹ má bínú, ẹjọ́ ìyẹn ló pè mí. Ṣé kò yẹ yín sìn? Mo gbé kọ́ ẹ̀yìn ẹni, ẹ máa pè mí sórí WhatsApp padà. Ṣé kò yẹ yín? Àwọn ò sí lára abatẹnijẹ́. Abatẹnijẹ́ ni wọ́n. Ó dẹ̀ di dandan kí tí wọ́n bàjẹ́, tìran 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 ni tí wọ́n máa fi bàjẹ́. Tí yẹ ẹni tó bá ti dúró ìdúró pé òun fẹ́ bàtẹ̀yàn jẹ́, ó di dandan títí ẹ bàjẹ́. Títí ẹ bá bàjẹ́ tìran tìran, kò séwọ̀ ńbẹ̀, kò séwọ̀, kò sẹ́ni tó ń ṣe yẹn. Yín lẹ́ ń ṣe ra yín. Abẹ́rẹ́ tó bá fi gún yòun náà máa fi gún yàrá ya ẹ̀ pa. Kò yé ìyá ẹ̀. We go dey here, we go laugh about you. Of course, a máa rẹ́rìn ayọ̀ lórí ẹ̀. Ó di dandan, àfi tó bá ṣe bí. Orí ìyẹn ni tó dé. Àfi tó bá ṣe bí, tó bá rubí síyàn, tó dẹ̀ bá tèèyàn jẹ́. Òun nìkan ni nǹkan kan tó bá sàsí òun ni kò ní jẹ́ fún ẹ. Ṣùgbọ́n tó bá ti ń bá tèèyàn jẹ́, anything tó bá ń sàsí ẹ níbi, yóò máa jẹ́ fún ẹlẹ́dàá ẹ ni. Arọ ọmọ ẹ̀jẹ̀ dá ẹ pátápátá. Òye ìyá alájà ẹ. Ìwọ lórí burúkú somebody. Ìwọ ní right láti máa lọ pínpín àwọn èèyàn. Òye ìyá ẹ. Máa fi yí ẹ lórí social media pé ìyá alájà ẹ kéré òbí tí òbí lọ. Ẹgbẹ́ bó ṣe wá bù. Ìyá wa.
Màmá kọjú mi sí.
Ẹ wá. Ṣé kò yẹ yín sìn? Má ṣe bí.
Má ṣe bá tèèyàn jẹ́. Ibi ò dáa, ibi ṣíṣe ò dáa. Àwọn ń béèrè lọ́wọ́ Lizzy nsìn, mo tún tún gbéṣọ ayélayé fún yín kẹ́ tún máa jẹ́ kẹ́ máa hàn òye yà yín. À ń béèrè lọ́wọ́ Lizzy nsìn lórí o ti bí bọ́ ṣe ń ṣèkó mọ ọmọ Ìyábọ̀ Òjó wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ lẹ́nìí. Yọ̀yí tó jí gbé láti Florida, níbo ló ti ṣèkó mọ ẹ̀? You just answer, o kàn fún wa lánsà ẹ̀. Níbo ló ti ṣèkó mọ ẹ? Ìwọ tó bọ́ síta tó sọ fún wa yí pé mummy ọba ńlá parọ́ ni, pé òkú yẹ ẹ̀ tí mummy ọba ńlá, sàárè ìyá ẹ̀ tó sọ pé mummy ọba ńlá gbé jáde, àṣé tòótọ́ ni sàárè ìyá ẹ̀. Wo bó ṣe sìn ìyá ẹ̀, ó sìn ìyá ẹ̀ bí ẹni sun èkúté.
Ṣẹ́rí, ó ti ní mental problem. People don't just know.
Ó máa gbóhùn yín sódà àwọn tó bá mọ̀ yín mọ̀ ní yẹ ẹ lọ sí sàgbọ̀n. Ṣé kò yẹ yín sìn? Kò sẹ́ni kankan tó sọ̀rọ̀ ẹ ní rẹ̀ ń bíbà, nítorí pé mo da òun ló ṣe ń bá mi ṣe nígbà tí mò ń tẹ̀lé ẹ. Kò sẹ́ni tó fẹ́ kí mi mọ́ bọ̀, nítorí pé wọ́n ti mọ̀ mí kí n tó mọ̀ ẹ́, òun ló ṣe akọ ṣáà kí mi ṣá. Máa kàn wò pé kí ni mo ṣe fẹ́ nìyí tó kàn kí mi ṣá? Àṣé nítorí ẹ̀ ni ìsinmi gbogbo èèyàn ṣẹ̀ṣẹ̀ ń súnmọ́ mi padà níbí bá, torí Yorùbá ló kún bí. Kò sẹ́ni kankan wọn tí bá kí wọn ìmí ìgan kó tó dá mi lóhùn, máa gbà ṣé kò gbọ́ ni? Bí a kò gbọ́, máa tún lọ bá nǹkan tí ò rí bẹ́ẹ̀. Àtìgbà tó ti mọ̀ pé mo kó lẹ́yìn fún ara wọn lọ kí mi níjọ́ tó mọ̀ pé mo kó lẹ́yìn ẹ̀ tí mo ṣe bí nígbà gbogbo èèyàn kàn sáré kí máa pa, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n kàn kí pé ẹ kú oríire o, ẹ kú. Àṣé wọ́n ti ń wo social media. Mi ìmọ̀ pọ́n máa ń wo social media. Mo rí àwọn wo social media tá a ṣe ń tajà yẹn. Mi ìmọ̀ pọ́n tiẹ̀ máa ń wo social media dáadáa. Ó máa dúró ọ̀tà tó jẹ́ ní Lizzy. Èmi tó yẹ pé jẹ́jẹ́ mi ni máa ń lọ, èmi tí mo ń fa wàhálà. Ah ah, mo dẹ̀ wá rí pé gbogbo wọn ẹlòmíì bá máa dẹ̀ máa kí bá dẹ̀ máa fọgbọ́n bá máa yọ̀ wá ṣeré, á dẹ̀ ṣe bíi pé mi òun ò gbọ́ nǹkan tí mo sọ, máa tún wà pa ṣé mi sọ̀rọ̀ sókè ni? Ṣé kò yẹ yín sìn? Màá tó máa wò pé ṣé mi sọ̀rọ̀ sókè ni àbí mi sọ̀rọ̀ loud? Àṣé mo sọ̀rọ̀ loud ni, àṣé wọn kàn fẹ́. Ok, jẹ́ n pè ẹnìyẹn padà. She's been calling me. Hello mọ́mì, mo rí mi, ẹ má bínú, mo ti pè yín padà. Yẹ ẹ má bínú, mi mọ̀ pé tí ń pè mí. Yẹ ẹ má bínú torí Ọlọ́run, ẹlẹ́dàá yín gan mọ̀. Yẹ ẹ má bínú. Yẹ mélòó lẹ fẹ́ rà? 06 06 lélẹ̀, minimum of five box òun lélẹ̀, minimum of five box, five box ìjẹ́ 100 pieces. Mi ti send ẹ̀ sí ẹ wò. Yẹ per kí ló wúkọ kínní per one. Ṣe mọ̀ pé 20 ló wà nínú, 20 ló wà nínú box, 20 ló wà nínú box ẹyọ kan. Ṣé ti yẹ yín sìn? So tẹ́ bá ra five box, ṣe máa sọ pé iye tí mo fún yín yẹn times five box, 20 báyìí ló wà nínú five box. Ṣe mọ̀ pé £23 lélẹ́yìn sìn, ó six lélẹ́yìn sìn tí mo fún yín? Ṣe mọ̀ pé £23 lẹ́yọ kan báyìí? Ṣe máa sọ pé £23 yìí times 100 lè máa ṣe ní ó six tí mo fún yín ní ilé, retail price ní £23. Yeah, minimum of 100 lẹ́ máa rà bá fẹ́ ra ó six. Mi wà ó mọ nǹkan tẹ́ fẹ́ rà. Ok ma, èyà, ok, máa yọ £1 kúrò ńbẹ̀. Ẹ̀yin lẹ ṣe jù. Ah, kò ní possible ni. Ó nice gan sẹ́. Ok, ẹ lè bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn náà. Bẹ́ẹ̀ ni mo iye tá a lè fún yín náà nìyẹn. Ẹ pé mo ti try gan. Ẹ mọ̀ pé ẹ máa gbé wá síbí ìbàgbọ́n ìṣọ̀fẹ́. Ẹ mọ̀ pé ẹ máa sanwó gbígbé DHL, ẹ máa gbé wá síbí ìbàgbọ́n. Yeah, from UK, ó ti yẹ yín sìn. Yes, ṣe mọ̀ pé tẹ́ bá ti rà láti Nàìjíríà, láti complain, ṣe mọ̀ pé ẹ máa fowó ship ẹ̀ wá síbí báyìí. 20 kg ní box ẹyọ kan, ó ti yẹ yín. So tẹ́ bá ra five box, ó máa jẹ́ 100 kg, ó ti yẹ yín sìn. Ẹ máa dẹ̀ tún sanwó supplement fees, ó ti yẹ yín. So yìí tó bá ti pè yín nínú méjèèjì. Níbo lẹ̀yin wà? Níbo lẹ wà?
Oh, Belfast lẹ wà. Okay, 20 kg for Belfast. Kí lẹ tún fẹ́ rà mọ́? Because ẹ gbọ́dọ̀ fi gàrí sí i. No, tẹ bá fẹ́ gbé lọ sí Belfast, ẹ mọ̀ pé Belfast ò ń ṣe UK, so máa fi gàrí. Ẹ mọ̀ pé a ti kúrò ní EU, mo mọ̀ nǹkan tí mò ń sọ, ẹ má worry. Àwọn tí a máa ń ship. Ẹ wo, ṣe mọ̀ pé tá a bá fẹ́ ṣe kínní, international ni, kò ń ṣe Dublin. Northern Ireland now is international. Ó ti yẹ yín sìn. Tá a bá máa ṣe, a máa declare nǹkan tó wà ń bẹ fáwọn custom kán lè gbé fún yín. Ẹ máa rí nǹkan tí mò ń sọ yẹ, ẹ máa understand, torí pé lè supplement ni. Ó ti yẹ yín sìn. So mo lè fi gàrí 5 kg sí àbí gàrí 10 kg. Gàrí 10 kg sí àbí gàrí 5 kg, máa fi gbé ní pẹ̀lú, torí supplement ni. Ó ti yẹ yín sí, mi gbọ́dọ̀ gbé pẹ̀lú oúnjẹ yẹ. Gàrí ni màá máa gbé mọ́ gàrí. Mo lè gbé lùbọ́ mọ́, mo lè gbé wà mọ́, bọ̀ mo gbọ́dọ̀ gbé oúnjẹ mọ́. Ẹ mo lè gbé lùbọ́ 10 kg mọ́ àbí èlùbọ́ yẹ, that's £30. Èlùbọ́ iṣu ni, èlùbọ́ iṣu gidi ni agbódò yẹ, tán dẹ̀ ti grind ẹ̀. Èyí tán ti grind náà la máa ń ta èlùbọ́ gangan tó fẹ́lẹ́ dáadáa. Tẹ bá ìjọ gangan sí ìdọ̀tí kankan bẹ̀, ẹ máa like ẹ̀ gan, gan máa ra gan lọ́wọ́ mi. So mo fẹ́ bá yín wò. Yẹ ẹni sùúrù, ẹni sùúrù bẹ́ẹ̀, kí n bá yín wo 30 kg postage sí Northern Ireland. By Parcel Force ló máa gbé wá. Ó ti yẹ yín sìn. Àbí UPS. Mo lè ṣe 24 hours, mo dẹ̀ lè ṣe 48 hours. £32 14p, 14p. Ẹ lè san £33 postage ẹ̀, £32 14p, 14p. Ó yẹ ẹ̀sán 30. Èmi ò ń ṣàbúrò yín, ọmọ yín ni mo jẹ́. Ó yẹ ẹ̀sán £32. I know. Okay, mi mọ. Ó yẹ ẹ̀sán £32. Ẹ yọ 14p yẹn kúrò mi. Alright ma. Okay ma. Èlùbọ́ £30. Yeah, one one multiply by 20. Ó ti yẹ yín sìn. Yeah. Okay, 20 ginger times, mo máa wo kí ló wúkọ ẹ̀, calculator ni. Okay ma. Mo ti ṣe. Ó jẹ́ 20, 23, ó jẹ́ 46. Ah, 460. Mo ní 46, Ọlọ́run gbà mí. Ó jẹ́ 460 plus £30 gàrí plus £32 postage, ó jẹ́ 522. Yes. So guys, bí a ṣe ń sọ̀rọ̀ wa lọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Kíní tí màmá yẹn wà ní, mo ṣe ń calculate ní orí mi bí a mo get ẹ̀ tó yẹ, mo ṣe lo calculator. Kò ń ṣe £46, 460 ni tí eyín sì, torí mo máa ń ṣe mistake. Tí yóò bá fẹ́ ra púpọ̀, mo máa sọ pé £23 ní gbogbo box. Lọ́dọ̀ ti tèmi, nínú ti tèmi ní ti òbí ọmọ times ẹ̀ by £23 ni. Kò ń ṣe pé o máa sọ pé 20 eléyìí £23. No, wàá ti mọ̀ pé mo ṣe mistake lọ́dọ̀ ti tèmi. Ṣé kò yẹ yín sìn? So má hesitate láti contact wa tó bá fẹ́ ra ginger. Ṣó ti yẹ ń sìn? Má gbàgbé láti pè wá. So guys, bí a ṣe ń sọ̀rọ̀ wa lọ, ṣé kò yẹ yín sìn? Àwọn ò gbawó, àwọn ò bá wọn bá Lizzy jẹ́ o. Àwa support Lizzy ni. Ó ti yẹ yín sìn? Ẹ wá rí abatẹnijẹ́ àwọn olórí burúkú, àwọn olòṣì. Nǹkan tẹ bá ti gbé sórí péjì yín bá lọ́mọ máa ṣọ́. Àwọn táyé wọn ti bàjẹ́, àwọn tó yẹ pé tá bá kadú àwọn èèyàn tán bá tiẹ̀ jẹ́ lórí social media yìí, wọ́n máa èpè lọ́ máa gbà tán máa fi kúrò láyé, wọ́n máa gbèpè kú ni. Àwọn táyé wọn ti bàjẹ́, àwọn tí ìṣòro wà nú ayé wọn, ìṣòro tó wà nú ayé wọn báyìí, wọn ò ní bọ́m̀bẹ̀ ṣọ́n bọ́m̀bẹ̀ ṣọ́n lọ́kì, ayé wọn máa bàjẹ́ tó máa ń jégéjégé ni. So bí a ṣe ń sọ̀rọ̀ lọ, Lizzy, jọ̀ọ́ bá wa gbé bí o ṣe ṣe ọmọ tó jí gbé láti Florida, bá wa gbé ìkómọ ìjáde. Ìkómọ ọmọ Ìyábọ̀ ló ń fly out káàkiri lórí social media, ló ń fly out kiri. Ó ti rí jọ́ Thursday lẹ́ni báyìí, ìkómọ Ìyábọ̀ Òjó ti gba gbogbo social media. Bá wa gbé èmi bí láti ṣe sọmọ lórúkọ. Ojú ọkọ gbé, o tún jọmọ gbé, orí pé o lè wá dì wọn nú gbèsè ayé ẹ. O lè ẹ pọ̀ gan o. Ibi tó jalè dé, o tún jọmọ gbé. Jọ nítorí ọlọ́, bá wa gbé ìkómọ ibi láti ṣe sọmọ lórúkọ. Àwọn family láti mélòó ló wà nínú ìkómọ tó ṣe? Ìwọ gan mọ̀ pé láti kọ́ ló lọ́mọ, torí ẹ̀ ló ṣe jẹ́ kó pa súná fọmọ yẹn. Orí báwọn Muslim ṣe máa ṣe kò mọ̀ ni wọ́n máa pa súná fọmọ àwọn aláàfáà. Jọba mi ka àwọn aláàfáà mélòó tó wá.
Alájì máa alájà aborí má bò wá, ó lè Dúmọ̀tà tó jẹ́ pé gbogbo orí tó bò, ó lè ló fi ń jà. Gbogbo orí tó bò nínú ayé ẹ̀, ó lè ló fi ń jà. Ìwọ wá sọ pé ẹ máa pirate. Mo fẹ́ wá àwọn fans ẹ̀yẹ náà tí wọ́n máa gbóyà, tí wọ́n máa pirate movie tó máa ṣe ní December. Mo wá wọn, mi ò rí wọn, torí pé o ò like wọn. Ẹ̀wọ̀n ló ń fẹ́ kán lọ, because mi ò rí ẹni tó ń tẹ̀lé ẹ. Àwọn tó ń tẹ̀lé ẹ dà? Ẹ́ àwọn tó fẹ́ bẹ́ẹ̀ pirate movie dà? Movie àwọn tó ló fẹ́ kán pirate ẹ́ movie, dárúkọ movie ẹni tó fẹ́ kán lọ pirate. Ìwọ tó mọ̀ yí pé o ti ṣí gbogbo fake account sílẹ̀, tó jẹ́ yí pé ìwọ gangan ló wà nínú fake account yẹn, wàá wá máa ṣe bíi pé àwọn ọmọ tó ń tẹ̀lé ẹ yẹn ló ń ṣe. Àwọn wo ló fẹ́ pirate movie wọn? You will be your own to do it yourself. Látayé dáyé ti dáyé ló ti ń ṣe fake gold. Látayé dáyé tó ti délé ayé, lọ́wọ́ young alájà tó bá gbé gold síta, ó ti yẹn sí kó tó tó oṣù kan, wọ́n á ti gbé irú ẹ̀ jáde. Àwọn tó ń ta pàǹdà, wọ́n ti gbé irú ẹ̀ jáde. Èèyàn mélòó ni young alájà yẹn bá jà? Èèyàn mélòó ló bá jà? Becky Gold tó ń ta gold, tó tiẹ̀ rí wọn pé wọ́n ń ta gold, àwọn yẹn ń ta gold ni wọ́n gbé. Àwọn èèyàn rí igbá wọn pé àwọn ilé ń ta gold. Lizzy, igbá gold ẹ̀dà ìsọwọ́ ló ti ń ta gold ẹ? Èèyàn mélòó ló ti sọ wípé òun lè tọ́ka sí ẹ pé òun ra gold lọ́wọ́ ẹ? Lizzy, mo béèrè ni. Ó wá pẹ̀lú àwọn tó ń wọ pàǹdà padànù, ó wá wá sórí social media, ó ń bá àwọn tó ń tà, ó ń jowú bèbí yẹn ni. Ó rí bó ṣe máa ń já ọjà ni, ó ń jowú money ni, torí ó rí bó ṣe máa ń já ọjà, torí ẹ̀ ló ṣe ń jealous ẹ̀. Nǹkan tó ń ṣe fún ọba ńlá náà nìyẹn, because ọba ńlá máa travel láti lọ raṣọ, láti lọ sí China, láti lọ ra gbogbo nǹkan tó máa kó wá sí Nàìjíríà. Òun jowú ọba ńlá ni. Ọba ńlá tó sọ pé ó yáwó, ọba ńlá wá di ẹni tó ń lọ sí China lọ máa kó aṣọ wá. Ìwọ náà tó bá lọ yáwó, Lizzy, ìwọ náà á lè lọ China, ṣùgbọ́n wọ́n ti cancel gbogbo ẹ̀, wọ́n ti cancel gbogbo ọ̀nà ẹ̀ tó lè fi travel. Ò lè travel mọ́, yàtọ̀ sí kó travel kó máa ṣe show lórí social media. The only travel tó máa travel láyé ẹ̀, òun ni kó wá bá tèèyàn jẹ́ lórí social media. That's the only travel. Jọba wa sọ bíi tí láti gbẹ̀wù dání níbi tó ti ṣe ìkọ́mọ fún ẹ, bá wa mú jáde, bá wa mú fídíò ìgbà tí láti gbọ́mọ dání tó ń ṣèkómọ lọ́wọ́, bá wa ṣe. Adẹ̀rí gbà tí láti ń ṣèkómọ fún Fọlá, tó sọmọ lórúkọ lọ́dọ̀ Fọlá, tó ń ṣe ìkómọ ọmọ tí Fọlá bí, láti ló sọ àwọn ọmọ yẹn lórúkọ. Àwọn ọmọ tí láti bí, tí Fọlá bí fún Láti, láti ló sọ àwọn ọmọ yẹn lórúkọ. Àríbi tí àwọn àfáà ti ń sọmọ lórúkọ. Lizzy, kí ló dé tí ààrẹ títí ẹ? Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ò jí ọmọ yẹn gbé ni, ṣùgbọ́n pé bàbá ọmọ yẹn máa ti sọmọ ẹ̀ lórúkọ, ṣùgbọ́n kò pa súná, kò pa súná ọmọ yẹn. Ìyá ẹ̀ lọ́lọ́run fi ń jẹ́ yẹn. Kò pa súná ọmọ yẹn, ìyá ẹ̀ lọ́lọ́run fi ń jẹ́ yẹn. Ó ti gbèsè ayé ẹ̀, ó máa jealous Ìyábọ̀ Òjó. Torí èmi ṣe máa sọ fún yín, ẹ má lọ ta, torí jàǹkárí ìwọ̀ burúkú ló máa já mọ́ yín lórí. Ẹ má ní ọ̀tá, ọ̀tá ò dá fún yín láti ní. Don't have enemy. Telling you guys, don't have enemy. Do you understand? Because when your enemy is successfully success, you will be hungry. One blood pressure ó máa high gan. Ṣé kò yẹ? Ó máa high fún ẹ gan. Don't have enemy. Jẹ́ ẹ tún polówó kínní, torí pé mo rí pé àwọn olórí burúkú tó ba tiẹ̀ jẹ́, tó gbowó lọ́wọ́ mímí wù, wọ́n fẹ́ kú lórí ọ̀rọ̀ jíjà yìí. Wọ́n dẹ̀ máa ṣánkú ní lẹ́yọ kankan, wọ́n á kú tìrantìran. Gbogbo nǹkan tó tara wọn jáde wá dòkú. I'm telling you, wọ́n máa jẹ́wọ́ ni wọ́n ṣe ní jẹ́wọ́, torí they can never meet up with me, never. Ẹ̀yin tèmi lọ́wọ́ máa tọ̀, nǹkan tèmi bá ṣe lọ́wọ́ máa yẹ̀wò òye yà yín lórí social media yìí. Wọ́n máa tọ̀ wá lẹ́yìn ni, torí wọn ò succeed. Ọlọ́run ò fún wọn ṣe, wọn ò succeed, torí abatẹnijẹ́. Ẹni tí Ọlọ́run bá wà lẹ́yìn ẹ̀, wọn ò lè succeed lé lórí. Tó ní wọn máa bí wọn ní àwọn jẹ́ àgàn alẹ́ ni wọn, àgàn àwáyé wá ṣòfo, àgàn àwáyé wá pòfo làwọn. Ayé wọn ti bàjẹ́, gbogbo ó ń yàgàn ohun rere. Àwọn jẹ́ àwọn tó yàgàn rere. Kò ń ṣe pé kò bímọ nìkan làgàn, kò ń ṣe pé kò má rọmọ bí nìkan làgàn. Àwọn yàgàn rere, ohun rere ò tọ́ sí wọn ni. Ó sì ní ìgbésí ayé ẹ̀. Àwọn olórí burúkú tó wá ń support ẹ ní 2025, tó jẹ́ yẹ pé ní 2019 àwọn ló gbé ẹ wá sórí social media láti wá bà tiẹ̀ jẹ́. Iṣẹ́ abatẹnijẹ́ làwọn máa ń ṣe. Ayé wọn wá ń bàjẹ́ láti 2024. Wọ́n wá rò bóyá èèyàn kan ló ń ba tiwọn jẹ́. Ọ ayé yẹn máa bàjẹ́ tó máa ṣá málámálá alẹ́, ó máa bàjẹ́ jù báyìí lọ. I'm telling you guys. Guys, ẹ má gbàgbé nípa ginger. Kò sí àìsàn tó ń ṣe ẹ́, bó jẹ́ cancer ló ń ṣe ẹ́, ginger yìí wà ń bẹ̀ fún ẹ. Kò ní pains ní gbogbo ara ẹ, ginger wà fún ẹ kó lò ó. Ṣọtí ginger yìí, kí ilé ọmọ ẹ kàn sọ pé tube ẹ ti dí, ìwọ ṣáà máa mu ginger yìí. Kàn sọ yìí pé menstruation ẹ kò lè wá mọ́, ìwọ máa mu ginger yìí. Wàá rí bó ṣe máa wá yours truly. Àgàgà ìwọ tó yẹ pé o máa ní pains níbi back ẹ, níbi pelvic ẹ ni o, tó máa ní pains, ṣé kò yẹn sìn? Mu ginger.
Tested and trusted. Ṣé kò yẹ lò ó? Àgàgà ìwọ tó jẹ́ pé kò sí oògùn tó kì í lò, kò sí kankan tó ṣiṣẹ́ lára ẹ̀. The more tó ṣe ń lò ó, ìjọkànjọkàn wàá kàn lọ ṣubú kú dànù ni, because o ti rí àwọn oògùn yìí, ó lè jẹ́ pé nínú gbogbo oògùn tó kó sọ́wọ́, iṣẹ́ kan náà ni oríṣiríṣi ẹ̀ ń ṣe ń bẹ̀. Ó ti yẹ ń sìn, o ò ní lo paracetamol sí, kó tún wá lọ lo míì, paracetamol ti wà nínú ẹ̀. Ṣó ti pé o ti lo overdose torí o ti lo gbogbo ẹ̀ papọ̀? Ṣùgbọ́n tó bá mu ginger, báwo ló ṣe fẹ́ lo overdose nígbà tó o bá mu gbogbo ṣọ́ọ̀kì orí burúkú tó wọ́n kó lé ẹ lọ́wọ́, tó jẹ́ pé iṣẹ́ kan náà ni gbogbo wọn ń ṣe? Báwo ló ṣe fẹ́ mu overdose? O ṣe lọ rí yín ara yín tẹ̀kàn kún pín tó máa kọ̀ sọ pé ó kàn ṣubú ni, ó dẹ̀ kú dànù. Ìmí nínú yín wá sọ pé, "Ah, blood pressure ló high jù." Ìmí á sọ pé blood pressure ó low ni, nítorí pé ibi tẹ́ ti ń kó àwọn ṣọ́ọ̀kì olórí burúkú yẹn, ẹ ti ń kó wọn jẹ. This is our egbògi. Egbògi ló fi ṣe lé egbògi. It may be bitter because ibi tá a máa ti wá, a máa ń jẹ nǹkan tó korò. Kò ń ṣe yí pé ẹnu ẹ máa wà bitter for the rest of your life. It's just for that moment tó ń mú kinní yẹn ní ẹnu ẹ máa wà bitter. After that, kò wà bitter mọ́, and ó dẹ̀ máa ṣe nǹkan tó yẹ kó ṣe ní ẹnu ẹ. I'm telling you. Ṣé kò yẹ ń sìn? I'm telling you. Ṣé kò yẹ? Mi ò ní ginger mọ́ nílé. Mo dé bíbá láàárọ̀ yìí sìn, mo já ẹyọ kan. Ó ti rí, ó ti pé wà ní jíjà, ó ti rí. Mo ò lè má mu ginger mi. Mo ò ní ginger mọ́ nílé, mi ò rí kankan mu lánàá. Mo dé bíbá torí mi ò mu ginger kankan lánàá. Mo dé bíbá láàárọ̀ yìí sìn, mo sáré mu. Ṣé o ti rí bẹ́ẹ̀? Mi ò ní ginger kankan nílé torí mo dẹ̀ gbàgbé lánàá ni. Ó yẹ kí n mu dání, but mo ti ṣiṣẹ́ ju ara mi lọ jù. Ṣé o ti rí bẹ́ẹ̀? Ṣé o ti rí? Mo ní láti já ni láti mu. Ṣé o ti rí? Eléyìí ń tẹ̀lé mi lọlé àti àwọn àsopọ̀ bíi méjì kan dání sí àtọ́mi fún so many weeks yìí. Ṣé kò yẹ yín sìn? So má hesitate láti contact wa tí àwa bá ṣe mu ginger, torí a nígbàgbọ́ lórí ẹ̀, nítorí ẹ̀ la ṣe ń sọ fún yín ní gbogbo ìgbà. Ṣé pé yín ẹ má jẹ́ kán tàn yín, wọ́n ra ginger lẹ́yìn láti máa mu, torí aláìsàn ló pọ̀ jù nínú wọn. Ṣé kò yẹ yín sìn? Ẹ mu ginger fún ìgbésí ayé yín. Ẹ jẹ́ abẹ́ lọ́wọ́ Lizzy Anjorin, jọ bá wa gbé fídíò bí Láti ṣe sọmọ lórúkọ. Bá wa gbé fídíò yìí jáde fún wa ní fídíò bí tí Láti ti sọmọ lórúkọ. Òun là ń béèrè lọ́wọ́ ẹ̀. Ó lè ní Lizzy wá lọ fún àwọn blogs kan lówó. Lizzy lọ fún àwọn blogs kan lówó. Ẹ mọ lady tó wà ní, ẹ jẹ́ n fi wọ̀nyí guys, ẹni sọ̀rọ̀. It is not bitter for me, because you are used to it. You are used to it. I'm telling you guys. Ẹ jẹ́ mú fídíò yìí síta. Mo fẹ́ kó tóbi. Ẹ ti rí kíní tí Lizzy kọ yìí? Ẹ ti rí? Ó ní pé òun ti finally, ó yẹ kí n ní ní orí fóònù yìí, màá lè máa kà láti bíbà. Ẹ̀yin èèyàn tó ń wò wá, ẹ ti rí kíní tó gbé síta yẹn? Ẹ ti rí kíní yẹn? Ẹ ti rí? Ó ní Ìdúmọ̀tà marketer who tó attack Lizzy Anjorin, Lizzy Anjorin sent to is a lie. Lizzy, kí ló dé táyé ẹ parọ́? Lady yóò lọ sí ẹ̀wọ̀n kankan o. I'm telling you the truth. Wọ́n lé Lizzy dànù ni, wọ́n dẹjọ́ yẹn nù ni. Lizzy ò lè provide the evidence. Hello, yes. Lizzy ò lè fún wa ní receipt tó fi sanwó fún wọn ní Ìdúmọ̀tà. Lizzy ò fún wa ní receipt. Àwọn Nigerian police, wọ́n dẹjọ́ yẹn nù ni. Wọ́n ẹjọ́ yẹn ò dé court. Ẹjọ́ yẹn ò dé court. Wọn ò rí ẹjọ́ yìí, wọn ò rí gbé lọ sí court, torí ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, Lizzy parọ́ fún wọn pé, ah, òun bleed, òun bleed, oyún bàjẹ́ lára òun. Wọ́n ní ṣó jalè àbó jalè, olóò bleed ni. Bí ẹ yóò lọ sí prison kankan, wọ́n lé ẹ dànù. Kò sí kankan nínú wọn tán tì mọ́lé. Wọn ò tí ẹnì kankan mọ́lé nínú wọn, torí pé account tí Lizzy fi sanwó, Lizzy ò lè mú receipt ẹ̀ síta. Guys, kò lè mú receipt ẹ̀ síta, kò rí receipt account yẹn mú jáde. Nǹkan tó ṣẹlẹ̀ sí Lizzy nìyí. Kò rí receipt Ìdúmọ̀tà account yẹn, kò rí mú jáde. Nǹkan tó ṣẹlẹ̀ sí nìyẹn. Ó dẹ̀ dùn gan, kíní yẹn dùn. Ó wá feel pé, ẹ má gbọ́, ó ní pé torí pé ó máa ṣe kí lórúkọ ẹ̀ ní 2027, wọ́n máa ṣe election ní 2027, wọ́n dẹ̀ máa fẹ́ kí àwọn ọ̀rọ̀ ọjà dìgbò fún wọn, kọ́ vote fún wọn, pé torí ẹ̀ ló ṣe release àwọn ọlọ́jà yẹn. Mo ní àwọn kí ló ń sọ? Nítorí wọ́n máa ṣe election ní 2027, wọ́n wá ṣẹ̀ ní 2024, February ní 2024. Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ló ní receipt yẹn, tó dẹ̀ rí orúkọ ẹni tó sanwó fún, receipt tó claim pé o san 91,000 yẹn, àwọn ọlọ́pàá gan ò rí sójú. Ta ló rí receipt 21 91,000 yẹn lórí social media? Nobody. Kò sí. Ọ account tó sọ pé o sanwó sí, nígbà tó máa gbé orúkọ yẹn jáde, kò tálì mọ́ nǹkan tó ń sọ, kò tálì mọ́ nǹkan tó ń sọ. You are just lying. Èní dẹ̀ kọ́ ló ti máa lọ ń jalè. O rántí bí ìyá Ìbàdàn ṣe ṣe show fún ẹ?
Bó ṣe sọ yí pé bó ṣe rí gangan nìyẹn, pé òun máa lọ ń jí wọn láṣọ ni. Àtìgbà tó ti mú ẹ ní Ìdúmọ̀tà, kò sáṣọ kankan lọ́wọ́ ẹ mọ́ láti tà. Ò ní nǹkan kan mọ́ láti tà. O ò lè ráṣọ kó wá mọ́. O ò lè ráṣọ lọ ṣe fake transfer fún wọn mọ́. O ò lè lọ síbi kankan mọ́. Ló ṣe wò ló ṣe rò ó pin sórí Ìyábọ̀ pé wọ́n ti cast ẹ, bó ṣe máa lọ ń jalè kiri, wọ́n ṣe cast ẹ, bó ṣe ń jalè kiri. Òun ló ṣe rò ó pin sórí Ìyábọ̀ pé Ìyábọ̀ ló máa fìyà ẹ̀ jẹ, because ò rí ibi jalè mọ́, bó ṣe máa lọ ń jalè. Ìdí nìyẹn tó ṣe ń lo pàǹdà padànù, gbogbo pàǹdà padànù tó ń lò ń sìn, torí pé o ti lo gold rí. Lizzy, báwa gbé receipt kíní tó pendant tó sọ pé o lò yẹn, báwa gbé receipt ẹ̀ síta, torí o ti lo gold rí. Ó ti yẹ, ó máa hard fáwọn èèyàn, àti filter tó ń lò, ó máa hard fáwọn èèyàn káwọn èèyàn believe pé kọ́ tó believe pé pàǹdà ló lò, because àwọn tó kó dání, kò sí kankan nínú ìran wọn tó lo gold. So wọn mọ meaning ní gold yàtọ̀ sí pàǹdà. Wọn mọ meaning ní gold yàtọ̀ sí pàǹdà. Ó ti yẹn sìn. Àwọn tó wà pẹ̀lú ẹ, àwọn gan wọ gold, àtàwọn team tó wà pẹ̀lú ẹ kò ṣe wọ́n rí gold wọ̀ ní yàtọ̀ sí kọ́ lọ ya. Wọ́n máa ń ya ní borrow post, borrow post ni wọ́n. Ǹgbà táṣìírí wọn máa tú, àwọn tó jọ ń jà, wọ́n jẹ́ kó mọ̀ pé àwọn náà máa ń ya gold wọ̀ ní. Ṣáwọn tí yóò ṣiṣẹ́ ló fẹ́ ra owó ra gold? Owó bí èèyàn kan máa jókòó sínú ilé láti January to December, á dẹ̀ wá sọ pé òun fẹ́ ra gold. Bọ́ọ̀lù lè fẹ́ owó owó bí àtọwọ́ owó tọwọ́ owó lè yọ fi ra gold ni. No, you have to work, my dear. You have to have a certain job. O ní láti ní iṣẹ́ kan tó lè fún ẹ ní that huge money láti lè ra gold. You don't just say wake up and say bára tó ń ṣe òun ló máa sanwó gold fún ẹ. O ní lè ra, o máa borrow ẹ ní, o máa borrow post ẹ ní. That is the reason why panda àwọn costume lè máa padà rí lọ́hùn last tó máa gbé jáde. Àwọn tó dẹ̀ mọ́ gbé jáde, wọ́n mọ̀ gbé jáde, wọ́n máa gbé jáde ni, wọ́n á gbé jáde tó díndín ìwọ borrow post ló ń ṣe, panda padànù ló ń ṣe costume. Wọ́n máa rí yín tẹ́ bá kọjá.
Yẹ̀ta ni.
Àwọn èyí tó wà ní orí Facebook.
Mo fẹ́ ra pamọ́ tó.
Yẹ̀bọ́n, wọ́n máa rí yín tẹ́ bá kọjá. Ṣé kí n gbé jáde?
Gbé.
Ìwé lẹ fẹ́ ṣó ní 15 àbí ńláńlá?
Èyí tí ọwọ́ ẹ̀ máa mú yẹn, 15 yẹn.
Ní 15. Mo lè fún yín ńláńlá yẹn náà ní 15 ẹ bá fẹ́.
Mo sábẹ́ ra nǹkan bí mi. Kán gbọ́.
Náà kò má tà, ó ti yẹ.
Àṣọ ilé ìfọlọ́kùnrin náà
Ó ti yé ìyá, ó ti yé ìyá wa. Ẹ báyìí fún yín, Lizzy ló máa kó ọ̀pọ̀ ojú yín.
Máa fi ṣe àpá.
Ẹ máa fi sì á pa wọ́n.
Máa fi ṣe àpá wọn fún bó ṣe yí ní èrè bẹ́ẹ̀. Tàbí pé pọ́nmọ́ kọjá nǹkan
Wá, jẹ́ kí n dà sínú kínní, ó lè fast. Ẹ wá máa lo pálí. Ẹ má fà á. Ani. Ok, kí lẹ fẹ́ mọ́ mi wá? Ìyá wa. Ṣé ó sì fẹ́ kí n bóun post ẹ̀? Ìyá yẹn.
Àkókò máa sọ̀rọ̀ náà.
Ẹ bá post ẹ̀.
Ní bàbá ti ráyè rádà.
Máa ẹ fún mi 40 kan, máa fi òkú kù.
Ìkíni kan náà.
Mo ní ìdí ọṣẹ tí mò ń wò nǹkan yẹn.
Èwo ni ẹ?
Èmi ni ọṣẹ tó fún mi jẹ́ yẹn tán gbà lọ́wọ́ mi torí ẹni tó fẹ́.
Àwọn kọ́ leléyìí, káwọ́ white lè ṣe fẹ́ káwọ́ white.
Sọ́sẹ̀ ni.
Ọṣẹ ni káwọ́ white.
Ẹ̀ so ní.
Ẹ fẹ́ ni, ẹ fẹ́ fi wẹ̀, ẹ fẹ́ fi káwọ́ white wù.
Mi ò pupa.
Ẹ
Ẹ mọ̀ pé máa pupa.
Ẹ yọ ti ìsàlẹ̀ yẹn náà.
Wọ́n ní ìyá náà ń gbádùn mi kò ní.
Ẹ yọ kejì.
Tiẹ̀ ní kìíní yẹn ni ó jẹ́, kìíní yẹn ló jẹ́ ọmọ ṣiṣẹ́ èló ló mú mú.
Ẹ mú 15, eléyìí náà Ẹ òun náà ni mo ṣe gbogbo ẹ mú ní 15 for £10.
Ó ló máa ní mi lówó.
Ńlá ńlá lélẹ̀, ṣé kí n gbé wẹ́wẹ́ jáde?
Ṣé lè ní two?
Eléyìí ní 10.
£10.
Yeah, 10 ní £10 ilé.
Èló máa mú dé?
Mo dẹ̀ ní pé kẹ́ ẹ mú ní 15 for £10.
15.
15 torí ẹ̀yin.
Ọ̀dà wa.
Ńlá ńlá ni mo gbé fún yín, tẹ́ bá sì fẹ́ sí. Yeah, ẹ jókòó kẹ́ máa ṣá. Ẹ mú Fanta, ẹ mú Fanta sẹ́gbẹ̀ẹ́. Ẹ mú Fanta sẹ́gbẹ̀ẹ́.
Òní.
Àmín. Ẹ má mú, ẹ má bọ̀. Ọ̀ní rí yín.
Òní kú mọ́ mi lójú. Tán bá rí kí ló fẹ́ ṣe.
Wèrè ni ó máa ń blọ́ọ̀gì àwọn èèyàn ní.
Lórí ẹ̀ ò pé nà. Ó ní mo ṣe sọ fún àwọn tó ní ìwé máa jáde
Ẹ má yẹ kó jáde, ẹ má lẹ má sọ̀rọ̀. Tó bá yẹ ti ẹ ó sì.
Ayọ̀ òyà gbogbo Nígbà tẹ́ bá jẹ́ kó lọ ya wèrè sí.
Kò easy. Kò tiẹ̀ níyàwó lórúkọ Jésù.
Ìsí àwọn.
Ó máa ó wà ókè.
Ẹ̀yin náà kọ́ lẹ fẹ́
Kò níyàwó èrè kó yẹ kó sọ̀rọ̀ sí lórí Ó yẹ kó sọ̀rọ̀.
Bísí máa fẹ́ràn ẹ̀ tẹ́lẹ̀. Ìjọba àwọn máa bẹ̀rẹ̀ ó fẹ́ sunkún.
Anamáyọ̀wá Ọlọ́run. Màmá, kí ni mo sọ fún yín?
Sọ bẹ́ẹ̀ kò ń ṣòwò.
Ayọ̀ òyà.
Ọlọ́run á fún lálàáfíà. Ẹ má gbàdúrà ọ̀fẹ́, má ṣe pé ẹ bá tún ṣe pé ìbùkún dáa. Ègbé tí mo máa jẹ́.
Owó lélẹ́yìn wá ń díẹ̀ kò fẹ́ káyé ẹ̀ ò bàjẹ́.
Yóò màmá, kò sẹ́ni náà tí kò sí bó ṣe lè jẹ́ tó bá ṣe ń jàjà yìí tó káwá ní nǹkan ti kú, inú èèyàn náà lè dùn.
Ah, Ọlọ́run tẹ̀ ń jẹ́ òkú. Kò tiẹ̀ ní kú.
Ṣùgbọ́n ìjọ gbogbo yín tó bá yẹ pé mo lè jáde ní ìyá sọ̀rọ̀.
Efi Ah, wọn kò sẹ́ni tó mú dání kókò fáwọn èèyàn lẹ́nu.
Ẹ filẹ̀.
Èpè ẹ ti pọ̀ jù.
Seriously, Anamáyọ̀wá.
Èpè ẹ ti pọ̀ jù.
Let's be realistic.
Kò sùn, ó like nǹkan yẹn. Ó ti jẹ́ kó mo sọ fún nígbà yẹn pé kó má lọ jẹ́ ẹ mọ nǹkan tó ń jẹ́ addiction. Ó ti wá jẹ́ addiction. Yeah, ó ti addict sí yẹ.
Anamáyọ̀wá.
Kò ní ṣe ìfilẹ̀ fún mi.
Anamáyọ̀wá, ìdí tí ò ní ṣe fi sílẹ̀.
Kò dẹ̀ like kan sọ̀rọ̀ sóhun, kò mọ kò make sense.
Tó fẹ́ sílẹ̀ ni pé agbára.
Kò dẹ̀ sí nǹkan kan. Ẹ jẹ́ sọ kí ní nǹkan fún yín. Ṣé mo fáwọn nǹkan máa ń ṣe ṣọ́ máa sọ pé èèyàn máa wálé, èèyàn máa wálé? Kò sẹ́nì kankan tó máa wálé àfi tí rẹ̀ bá máa wálé. Má ever sọ pé o fẹ́ win níbi tó bá ti gádà térò pọ̀ tó ń bẹ ìjà. Má sọ pé o fẹ́ jà, o fẹ́ win, má sọ bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣe Lizzy nìyẹn. Òun lòun máa win, òun lòun máa ẹ̀rí tó bá ṣe ṣètò tó máa sọ pé ṣé ẹ gbádùn ẹ̀, ṣé ẹ ti mọ̀ pé lè ti yàwó eléyìí orí òkè.
Ìjọba tí mo dé bí báyìí ṣe ni alamọ́yọ̀ wà ń yọ̀ ó ló ti wí ní case.
Ojú ẹ̀ ti máa wú, ó ti máa ké, ó ti máa ké. She has like something.
Kò kí ń sùn. Ọlọ́run á fún lálàáfíà.
Alákọ̀ọ́rẹ́ làwọn òbí.
Ah, ìgbà tí ẹ fẹ́ máa sọ̀rọ̀ dì, Ọlọ́run á fún lálàáfíà ni. Ẹ má sọ̀rọ̀ dì, ẹ jẹ́.
Ìfilẹ̀ ọkùnrin kan bá kò ṣe
Owó kò máa jàmù. Tó bá ti jàmù, gbogbo kìnìyẹn yẹn máa fi lẹ̀. Ó ti ní too much hatred.
Ẹnu ọkọ ẹ̀ ò ká.
Ó ti ní too much ṣe. Ṣó lọ́kọ ni? Kò lọ́kọ náà.
Sọ fún mi pé ìka
Tó ti lọ ní.
Kò lọ́kọ náà. Èèyàn tó yàn ń bọ́, ṣé èèyàn lọ́kọ ni?
Ọkọ ni o.
Mo ní tó bá ti sọ fún tó pọ̀.
Kò lọ́kọ náà. Ṣó lọ́kọ ni? Ṣé fíìpò lọ́kọ?
Láti orí ẹja ńkọ́?
Màmá.
Bísí ló sọ bẹ́ẹ̀, yóò sì lọ.
Bísí ló tún sọ.
Òun ló sọ ní láti orí ẹja.
Màmá.
Láti orí ẹja la mọ̀.
Ẹ bá ní láti fi wọ́n blog yìí.
Wọn ọmọ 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 kò wá gbowó ni.
Ọmọ mi. Wọ́n wá rajà ní ibi tèmi ti jẹ́ láti tó lọ ṣe.
Guys.
Agbára tó ń gùn kó yẹ kó máa.
Agbára ògùn, ẹ mọ̀ pé tí wọ́n bá ti ṣògùn jù nílé ayé yìí, díẹ̀díẹ̀ ní gbogbo nǹkan lé ayé yìí ti yẹ yín, níwọ̀n níwọ̀n ni. Ọlọ́run ò sọ pé ká má lo ewé àti egbò, bọ̀ má fi ṣe ìkà fún ọmọ làkejì, torí pé ẹni tó fẹ́ ṣe níkà yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé innocent ni, kó jẹ́ pé ọwọ́ ẹ̀ funfun. Ẹni tó bá ṣe èèyàn tí ọwọ́ ẹ̀ funfun, tínú ẹ̀ mọ́ ní ìkà, ìkà yẹn máa padà sí ẹ lórí. Nǹkan tó ń ja Lizzy nìyẹn. I'm telling you, tí ó bá ń ṣe ibi síyàn tó jẹ́ pé ẹni yẹn ó ní ọkàn, ó nínú mímọ́, ó dẹ̀ ní ọkàn funfun, ọwọ́ ẹ̀ méjèèjì báyìí kò sẹ́jẹ̀ ńbẹ̀, ó máa dàlẹ́ ẹ lórí. That's why Ọlọ́run ṣe ewé àti egbò. Òun ló sọ fún wa pé ká lò ó. Kí ni ká fi ṣe? Ká lò ó sí ara wa, kò ń ṣe pé ká fi bà tọmọ làkejì jẹ́. Kò tí yẹn sí. Ọlọ́run ló fún wa ní agbára yẹn.
Owó lọ́ra yẹ.
Ọlọ́run ló fún wa ní agbára.
Ìwàásù wo ni mo
I'm telling you, o ò ní sọ yé pé torí o ní agbára, wọ́n gbé agbára fún ẹ, ó wá lọ sílò. Tó bá sílò, ó máa dàlẹ́ ẹ lórí ni.
Kí ni kọ́ ló kú kọ́ gbàṣẹ́ lọ́wọ́ débi pé ẹlẹ́run ó gbó tó.
Wọ́n tiẹ̀ ti gbà ní ẹ mọ ẹ mẹ́gbọ́n pè ní Dọ̀kásì, ó máa ba ayé ẹ̀jẹ̀ wúnwún jégéjégé ni. Nọ́ọ̀sì ẹ̀ ó máa fi pìtàn ní UK ni. Ẹ rí nǹkan tí Dọ̀kásì máa ṣe fún.
Ṣé ti ṣe pa ó ti
Níbo? Ẹ máa dúró àwọn èrò tó wà lórí ẹ̀, kò lè make iṣẹ́ yẹn mọ́. Ẹ gbàgbé nípa iṣẹ́ yẹn.
Ọ̀dà àbẹ̀yàn kan ṣe sẹ́ni.
Ah, mummy, ẹ má sọ bẹ́ẹ̀.
Gàdáfì ti dá fún.
Mummy, ẹ má sọ bẹ́ẹ̀.
Èwo wá ní tèmi? Gẹ́gẹ́ mi ni mo jókòó fún mi.
Àmọ́ ẹ̀ yóò ṣe èèyàn rẹ̀ o.
Ah, mi ẹ má sọ mi láìkì nǹkan bí.
Ṣé kì í ṣe ìwọ náà?
Ẹ má kò má dà, kò mí ẹni èmi ń ṣe tèmi, ń ṣe show mi ni.
Owó ló ń wá.
Èmi ń ṣe show mi.
Owó lọmọ mi ń wá.
Mi ń pa owó lówó ọjà mi.
Owó lọmọ mi ń wá.
Ọlọ́run dárí jọmọ yín.
Owó ló ń wá yìí o.
Ọlọ́run tèmi dárí jì mí.
Owó lọmọ.
Ọlọ́run ló máa dárí jọmọ yín yìí. Ọmọ yín yìí tó ní pé nǹkan tó tọkọ ìsìnkú ó máa fi kíní kan pàtó ni.
Bísí. Ṣé àwọn oníkìlìsì lè bá mi olè bá mi ọ̀dà kìlìsì?
Ẹ tún fẹ́ kílìṣì.
Mi ò rọ́jà ta. Mi ò máa lọ sọ́jà láti jọ.
Yẹ tí tèmi bá ti di ẹ̀rún nù. Ẹ ọ̀gọ́ máa ń wọ 3 weeks kan tó ṣe.
Mo ní nǹkan tí mo.
Kẹ́gbọ́n tún fẹ́ kílìṣì. Ẹ tún fẹ́ kílìṣì.
Má rà á.
Ẹ tún fẹ́ kílìṣì.
Ṣé wàá ṣe ń charge fóònù ẹ̀ bíbá?
Èmi máa kíní, mo máa ń ṣáàjì kíní.
Mi ò fẹ́. Eléyìí báyìí ló la.
Eléyìí ò ń ṣiṣẹ́, eléyìí ò ń pẹ́, ó máa ń tètè tán. Eléyìí kò power bank, eléyìí tí máa ń mú wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, eléyìí máa ń mú wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, eléyìí máa ń mú wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Bọ́ kò lè, ah, power bank máa ń mú wá. Power bank eléyìí ó solid gan, ó lè gbé yín 3 days.
Ṣé ibi tí wọ́n lè plug nǹkan sí wà ní?
Kò, ah.
Ó wà. Ṣé sáré charge fóònù?
Ẹ kílẹ̀ lò ẹ kò ń ṣe, ẹ try ilé náà.
Ìyá àlámọ́yọ̀ wá gbogbo ọmọ wọn ti
Lójú mi má jáde.
No, ojú yín ò ní jáde, máa pàǹsìn, máa pàǹsìn. So guys, à ń ṣèkómọlé ni o. Kékeré àwọn àdè gbádùn yìí, àdè gbádùn mi. Ó ní ọ̀hún wọn ń ṣèkà, àwọn tèmi ni wọ́n, àwọn tèmi.
Ó máa bá mi gbé nǹkan fún
Kò wọ́kẹ̀.
Ó ṣe rẹ̀ ni.
Ah, ìwé ilé nìkan la máa ń ní. Ẹ fi síbí ni.
Bísí, ó máa bá mi gbé nǹkan fún ọmọ Ìyábọ̀.
Ọmọ Ìyábọ̀ tó wà ní Tanzania.
Bá mi gbé.
Ẹ máa travel ọba ni.
Ìwọ ló máa bá mi transfer lórí.
Kí lẹ fẹ́ fún ọmọ kékeré kì í yẹn?
Ó wà.
Ẹ fẹ́ fún ní nǹkan, ẹ fẹ́ fún ní gift. Ẹ gbé gúgú wá fún mi, baby like ẹ gan.
Àrí nílá. Pọ̀nmọ́ yìí ni ò rí o, ó kéré, ó wẹ́rẹ́. 20 20 ni máa sà.
Ẹ má ṣàrárá.
Ah, Mi ò ní ìdá.
Ẹ má, ẹ yá tètè dá sílẹ̀. Ẹ dá sílẹ̀ nísinsìnyí, má tiẹ̀ dúró báyìí fún yín ni.
Kí ló ń dá?
Má wọ ni tó ń fẹ́ papọ̀ mọ́.
Èló ló ní kí n mú tọ́jú?
15 mo ní kẹ́ mú. Ẹ jẹ́ ń gbélé jáde o, wẹ́wẹ́ lélẹ́yìí o. 15 náà lòun náà, ẹ kàn lè mú ní 17.
20.
Ọlọ́run ní jẹ́ kárí Jésù, Ọlọ́run má jẹ́ lórúkọ Jésù.
Ò ní mọ̀
Kọ̀mọ́lì yẹn nínú bẹ̀ yẹn náà, ibi ẹ̀yẹ la kó sí. Bèbí pọ̀mọ́ lélẹ́yìí tá a ti kó jáde. Òun náà ni ó wà ń bíbà kí n kó mi jáde.
Bá mi kó ìyẹn ni mo lè rí tá.
Kò, èmi ò ní charger.
Mi ò lè rélé yìí tán.
Mi ò níwèé eléyìí. Àwọn nǹkan báyìí ló máa ń ṣe kinní ẹ̀, wọ́n ń ṣe wá àwọn ilé fún wa. Yẹ inú ọ́fíìsì yẹn, charger wà ńbẹ̀. Àwọn wọn tí máa ṣe irú pin yẹn ní hand charger.
Ó ṣẹ̀ṣẹ̀ mọ lúkú ẹni.
So guys, mo fi yín sílẹ̀ torí grandma. Ṣe ti rí grandma yìí? Ṣe ti rí? Sis, please, my regard to mama. Mama Ìjẹ̀ṣà nìkan wọ̀nyí rí wa. Ah, àwọn ọmọ ń kí yín o.
Ó di mọ Ó di kinní ní ọjọ́ Sátidé.
Wọ́n mọ̀ yín. Irọ́ ni.
Bàbá wọn rí ẹ o, dáadáa bí sí ẹ.
Irọ́ ni.
Dáadáa mẹ́ o, màá ní wàhálà àti yín máa nìyẹn, èmi lẹ rí o.
Mummy, ẹ jẹ́ ká lọ gbé pọ̀ mọ́ tó wà ń bẹ̀ yẹn jáde.
Ó dáa gan.
Ah, code lẹ máa fi wọ bẹ̀ yẹn, code.
Ẹ sọ code bá mi.
Mi ì sọ code, gbogbo ayé ló máa gbọ́ code mi. So guys, bí wọ́n ti wá lọlé wá ṣí.
Lọ bá mi gbé pọ̀nmọ́ yẹn jáde náà kí àwọn.
Oníwẹ́wẹ́ lẹ máa kó ògbó ṣe lọ́lọ́ ilé yìí o.
Ọ̀nà.
Ṣé kí n gbé mi wá àbí kí n má gbé mi o?
Onípọ̀nmọ́ tó dáa wà bẹ́ẹ̀ yẹn ló sọ fún mi.
Ké wẹ́wẹ́ ni mò ń sọ tẹ̀lé mú 17 yẹn, máa fún yín méjì sí.
Tí mo lè rí tà.
Gbogbo ẹ̀ lè máa rí tàwọn ilé kan tóbi ni. Yeah, mi ì lè fún yín 20 lórúkọ Jésù.
O tún ní wà fún mi méjì sí, ajẹ́ 18.
Á jẹ́ 17, 15 ní tẹ́lẹ̀.
Okay.
Ó yẹ dá ilé padà.
Mo ti sa màá ra yìí tí mo bá sànà.
Ok, kí n tún wá gbé yẹn náà jáde press.
Mi ò ẹnìkan ló jẹ́ nínú nǹkan mọ́ mi ló ní òun láìpẹ́ ẹ̀ tí n bá lè lọ sí ọ̀dọ̀.
Ló jẹ́ nínú pọ̀mọ́ mi. Ló jẹ́ nínú pọ̀mọ́ mi. Mi ì lè gbé ṣá o, mi ì lè gbé pọ̀mọ́ yìí.
Màá tẹ̀lé ẹ.
Ẹ má wà torí àwọn tó wà níbà. Ẹ wo nǹkan tẹ̀ ń sọ lélẹ̀.
Ibẹ̀ yẹn ló ti ní kí n wá gbé pọ̀nmọ́.
Ẹ ti rí àwọn nǹkan tẹ̀ ń sọ.
Ẹ mo máa ń rí yẹn tí màá tà yẹn.
Yẹ má lọ gbé wá ń bẹ̀ yẹn náà, ó wà ń bẹ̀ yẹn, container yẹn Bọ́ mi ì lè dá gbé.
Jíjẹ ni. Màá tẹ̀lé ẹ.
Ok.
Mo ní pàwọ́ jù ẹ lọ. Ìwọ sì wà lọ́wọ́ okó, èmi ti rìtáyà. Yẹ ti rìtáyà.
Friday, Friday nìkan ni wọ́n ń ṣe. Màmá sọ pé àwọn ní power jù mí lọ.
Mo ti rìtáyà okó ti pẹ́.
Oh my God. Oh my God.
Ìyí pẹlẹbẹ bí ọ̀rọ̀ rẹ̀ lé yẹn gan, mi ò rò pọ́n réèyàn dó mọ́.
Tani yẹn?
Ọmọ bàbá lábúlé.
Ah, àwọn èèyàn ti pè mí ṣá. Mi ìmọ̀ ṣá, kí ló ṣe fóònù mi?
Ó lè ti bọ́ sí voice
Ẹ ló grandma ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, grandma ló fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wọ́n bẹ́ẹ̀ gbé kúlíkúlí wá àbí kí ló sọ fẹ́ gbé wá?
Bàbá dá lówó ẹ.
Gbà.
Kíní tó ń
Baby mani. Ẹ gbà fóònù.
Baby ẹ̀.
Ẹ gbà fóònù.
Baby. Ẹ o. Ah, ọmọ mo sọ mo ní bí sí ò béèrè mi. Ẹ, torí bí o máa tajà, bí o tajà mọ́ nìyí.
Kí ló dé?
Àti mi ò lówó.
Ah, ẹ dé nìyẹn o.
Òun náà ni mo wá bá ń sìn, ó máa ṣe mí dáadáa kí n tó
Bí ìmọ̀ dà wọ́n ló.
Bẹ́ẹ̀ ni o, ah, ó ní. Ó lóun ò lè gbẹ́rú, mo ní ò ní lè gbẹ́rú.
Mi ì lè gbẹ́rù.
Ó lóun ò lè gbẹ́rú, mo lọ́wọ́ okó ló wà, mo ní máa lọ gbé. Àwa ti rìtáyà ti pẹ́. Baby.
Friday, Friday nìkan ni máa ń ṣe o.
Friday ni.
Ìjọ Friday nìkan ni.
Ó jẹ́rìí ọmọ yìí kò jẹ́ gba Friday nìkan.
Ẹ̀yin náà béèrè lọ́wọ́ ẹ̀ pé Friday nìkan.
Wàá ṣe bọ̀rọ̀ báyìí, èèyàn á wá sọ di Friday. You know? O rò pé láti orí ẹja ni.
High blood pressure yẹn náà wà. Èyí tí bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, bàbá yín send any country, bàbá yín send ẹ̀ síbi adẹ́dẹ́bẹ̀ láyọ̀ àti àlàáfíà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ̀yin tẹ́ bá wà ní Canada, tẹ́ bá fẹ́ walk wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Hamilton downtown. Tẹ́ bá get àdírẹ́sì bẹ́ẹ̀ yẹn, ẹ lè Google ẹ̀, Lady K African Store. Tẹ́ bá Google ẹ̀, ó máa fún yín ní location ló máa gbé wá. Ẹ̀ Google ti gbé, ó wà ní Google. So ẹ Google ẹ̀, Lady K African Store, ó máa gbé yín wá sí ṣọ́ọ̀bù mi. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra àwọn lọ́fíńdà lóríṣiríṣi, gbogbo àwọn lọ́fíńdà tá à ń lò ní church, ìbáàjẹ́ ní kérúbù, ìbáàjẹ́ ní Cele, ẹlòmíì gan kò ń ṣọmọ Cele, kò ń ṣọmọ kérúbù, gbogbo àwọn lọ́fíńdà tá à ń lò yìí ló lo, àwọn mùsùlùmí gan lò, wọ́n fi ń ṣiṣẹ́. So èyí tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà lóríṣiríṣi, tó bá dẹ̀ yẹ pé àwọn tó ti ṣiṣẹ́ sílẹ̀ bá fẹ́, ó wà. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ àwọn nǹkan tẹ́ lè fi ṣọpẹ́ ní ṣọ́ọ̀ṣì, bíi fọ́tò Jésù, agogo gbàlà, spiritual store wa is available, is inside there. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè fi ṣọpẹ́ ní church, bóyá perfume lẹ fẹ́ fi ṣọpẹ́, bóyá frame, ìyẹn fọ́tò Jésù, fọ́tò Holy Mary àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Agogo gbàlà ó wà. It's a matter of time náà, màá ní àwọn aṣọ pẹpẹ, màá láwọn sùtánà. Èyí tẹ́ bá fẹ́ ra sùtánà, gbogbo ẹ̀ náà ni mo sì máa ní díẹ̀díẹ̀ ní, ṣùgbọ́n àwọn tó wà available tẹ̀lé ránṣì, òun ni mo sọ fún yín yẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè lò fún àjò, ṣẹ́rí ilé ayé yìí, Ó lágbára, ó lẹ́tìkẹ̀. Ayé ta wà yìí, ó ní agbára, ó lẹ́tìkẹ̀. Ẹni tó bá wà fi rẹ̀ sílẹ̀ tó, Ọ̀yọ́ ló wà. Ẹni tó bá dẹ̀ mójútó ara ẹ̀, òun ló mọ̀. Kò sí téèyàn ṣe fara ẹ̀ tí ò ní jèrè. Ẹlòmíì ó ti give up lórí ogun ayé ẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó halẹ̀ mọ́ wa yẹn, àdúrà lè ṣe. Àwọn ẹlòmíì wà gan bí o taṣẹ́ fún wọn, màá kàn fún wọn ní prayer point àti psalm: ẹ lọ ṣe báyìí, lọ ṣe báyìí, kẹ́dẹ̀ gbàwẹ̀ sí Jésù Olúwa wa mi. Wọ́n dẹ̀ ní testimony, wọ́n ní testimony. Gbogbo ẹ̀ náà kọ́ ni mo máa wẹ ọṣẹ, mo máa wẹ ọṣẹ. No, kì í ṣe gbogbo ẹ̀ náà ní ọṣẹ wíwẹ̀, kì í dẹ̀ ṣe gbogbo ẹ̀ náà ní òróró lílò, kò dẹ̀ ṣe gbogbo ẹ̀ náà ní gbogbo àwọn àjò gbogbo wà. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni àwọn àjò bí wà tó yẹ pé omi báyìí o lè get ẹ̀ fúnra ẹ̀, kó dẹ̀ ṣàdúrà sí pẹ̀lú psalm, pẹ̀lú kọ́kọ́rọ́ tó dé, wàá dẹ̀ rí ìyanu Ọlọ́run. Wàá ṣe kí ni mo pè é? Wàá rí ìyanu Ọlọ́run. Ẹ má bínú, wọ́n ṣiṣẹ́ ní the other side ni. Kí ni ẹ wá affect ọ̀dọ̀ mi bíbà? Wọ́n wá pack àwọn ẹrù yẹn. So téèyàn dẹ̀ máa ṣe kí ni, téèyàn máa rí ìyanu Ọlọ́run téèyàn bá ti ṣe kí ni, tó bá ti lò ó. So kì í ṣe gbogbo ẹ̀ náà ni ẹ máa ta ọṣẹ fún yín, máa ta kíní kan fún yín náà. Èmi ò ṣe bẹ́ẹ̀. Bí owó tó wó, bí owó tó wó. Ẹni tó rẹ̀ bá jọmọ́ kí n ta iṣẹ́ fún, máa ta fún. Ẹni tó bá dẹ̀ jọmọ́ kí wọ́n kọ́ sọ fún pé yá, ẹ kọ́ lọ ṣe prayer báyìí, ẹ ṣàdúrà báyìí, ẹ ṣe kọ́ báyìí, ṣe kọ́ báyìí, láì gba ṣíṣì lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ ṣe tán, tẹ bá ti wá ṣètò àwọn nǹkan tẹ bá rí ni kẹ wá ṣẹ̀ṣẹ̀ wá padà wá. Tó bá wá jọmọ́ kí fún yín níṣẹ́, máa fún yín níṣẹ́ tẹ bá lọ lò sí. Tó dẹ̀ ní testimony ayọ̀. Ẹlòmíì gan kò ní padà nídìí ọ̀rẹ́ òní nídìí kó lo iṣẹ́ tó bá padà sọ pé, "Ha, Lady K, nǹkan tóun ti bá tù láti jọ Ọlọ́run ni." Bá ṣe fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi ò ń torí owó ṣe nǹkan láyé mi, torí owó máa tán, ọmọ ènìyàn ló máa kù. So gbogbo ẹ̀yin tẹ́ bá láwọn àdójúkọ, ẹ̀yin tó bá lè jẹ́ wípé kẹ́ lo ọṣẹ lọ́rọ̀ yìí jọmọ́, ọṣẹ wà available. Irú kí lẹ fẹ́ lò fún, gbogbo ẹ̀ wà bí ó wà. Ẹ spiritual store ní Canada ó wà. Bẹ́ẹ̀ ni, ẹni iṣẹ́ tẹ́ bá fẹ́, anything, ẹni iṣẹ́ náà tẹ́ bá need, anything tẹ́ bá face, ẹ jẹ́ ká jọ fi ètò àdúrà ká fi ṣe kíni, ká fi ṣẹ́ ogun ẹ̀. Ọ̀nà tó dì máa là, ìyanu á ṣẹlẹ̀, gbogbo òkè ìṣòro yẹn á di pẹ̀tẹ́lẹ̀. Ẹlòmíì ó máa fojú commonize kankan, tó fojú commonize yẹn ló dẹ̀ máa ṣiṣẹ́ fún un. Bẹ́ẹ̀ ni, èmi tí wọ́n tó sọ fún mi pé Lady K tó bá sọ fún mi pé kíní máa ṣiṣẹ́, mo kàn try ẹ̀ wò ní o. Bọ̀ bẹ́ẹ̀ ṣe ní pé ṣé mo ní gbàgbọ́ tí mo ní yẹn, gbàgbọ́ mi dẹ̀ rọ̀ mọ́, and that is it. So mélòó la fẹ́ kà, mélòó testimony? So gbogbo ẹ̀yin tẹ́ bá ní the anything spiritual items, anything tẹ́ bá need láti lò fún spiritual, tẹ́ rí wípé yes, ẹ need ètò àdúrà láti lò, ó wà available ní 76 Wentworth Street, Hamilton downtown. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in wá, bisimilahi, ẹ walk in wá, kò sí wàhálà, kò sí bójúbójú bẹ́ẹ̀, kò sí nǹkan òkùnkùn níbẹ̀, kò sí kan má jẹ agbọ́n má jẹ àyè, kò sí nínú ọ̀rọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. So bó ṣe jẹ́ nìyẹn. Tó bá lè jẹ́ pé àwọn wig náà lẹ fẹ́, ó pọ̀, ó yapa lóríṣiríṣi. Àwọn woman hair lóríṣiríṣi wà, àwọn braid lóríṣiríṣi wà, àwọn Ghana weaving lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ní. Tó bá dẹ̀ jẹ́ àwọn set of jewelries, gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn purse náà, ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ àti àǹfààní àti wá sọ́dọ̀ mi, ẹ pè mí ká jọ ṣe video call, màá bá yín send ọjà yín, màá bá yín send ọjà yín. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn aṣọ ọkùnrin náà lẹ fẹ́, àwọn aṣọ ọkùnrin ti dé lóríṣiríṣi, àwọn àdìrẹ, àwọn beautiful àdìrẹ tàwọn ọkùnrin. Màá display gbogbo ẹ̀ bóyá ọ̀la, bóyá ọ̀la ṣá, màá ṣá display wọ́n ṣá. Màá wá time, màá fi ṣe fídíò fún display, màá display na ọjà so that ẹ lè rí wọn. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́lẹ́ tọ́ notification bell. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ láìṣe Èdùmàrè. Àjọ rí ire àti àánú gbà, ògo wa àjọ búyọ. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá o. Ẹ ṣé gan, ire o,